Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun bí báyìí.
Ẹ ṣé.
Ṣàánú ni gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Tá a bá ní pé afaramọ́, mi ò tí ì fẹ́ rí i pé ó lè rọgbọ o. Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run má jẹ́ arógun mọ́ nílẹ̀ yìí.
Ṣé ní tẹ́ wá ń sọ ni pé wọ́n pani lónìí, wọ́n pani lọ́la, wọ́n yan wá jẹ gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kó jẹ́ ìpín gbogbo wa nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, tó jẹ́ pé àwọn kan, àwọn ọ̀ràn kan ni wọ́n wá jókòó tì sọ́tẹ́ lọ́rùn ni?
Kí láwa ti ṣe? Bó pẹ́ bóyá títí àná ó ọwọ́ bẹ̀tọ̀ wà. Ká ní sùúrù díẹ̀ o, torí tá a bá ní ẹni tó ní ìyìn òmù ni òun náà ò lè ṣe kí ni òun náà aláàfáà tó ní ìyìn òmù ni ọmọ rẹ̀ ò ní jẹ tí a kò ní jẹ ká ìdàtú so ọ̀rọ̀ nìyẹn o. Ṣùgbọ́n táwọn kan bá wá rí wípé ọ̀nà táwọn ó fi bóyá fẹ́ ya ni o àbí nǹkan kan tó jẹ́ pé pẹ̀lẹ́kùtù ó ní gbogbo ẹ̀ ó lọ ń rọwọ́ rọsẹ̀, bisimilayi, kọ́lọ́hún sànù, but ká má sàtún pé ogun ẹlẹ́ẹ̀kejì àbí ẹlẹ́ẹ̀kejì àwa tá a bá ní o. Wọ́n ní bọ́mọ kékeré ò bá tán yóò bá àròbá, àròbá sì rí bàbá tán ní nígbà tí ẹ má jẹ́ kí burúkú ó ṣẹlẹ̀ o, ẹ fi pẹ̀lẹ́kùtù ṣe o. So nǹkan tí mo rí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Adésílẹ̀ Muftau, Coffee Center láti Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun bí báyìí.
Ẹ ṣé.
Yínká Akínṣídà.
Láti?
Láti ìlú Òṣogbo.
Ẹ ṣé o. Mo lè wá rò pé ó wà ní upper hand, irú àwọn èèyàn wo?
Àwọn bí àwọn tá à ń pè níjọba wa lénìí ni tá à ń pè níjọba wa.
Bí àwọn adarí wa àbí?
Bí àwọn adarí wa tán wà ní bí Ọbásanjọ́, já dárúkọ wọn. Bí Ọbásanjọ́, bí Tinubu, bí àwọn olóòtú ìjọba wa náà, àwọn wo tún nìyẹn la tún lè rántí?
Àwọn àgbààgbà tán ti ṣèjọba sẹ́yìn.
Tán ti ṣèjọba yẹn, so táwọn yẹn bá support Oyinlọlá, ara wọn náà ni ara àwọn apá bẹ̀tẹ̀, àwọn yẹn kì í ṣe ara orí. Àwọn bí orí ni Ọbásanjọ́. Orí náà ó dà pé Tinubu náà ti ń di jàgàbá, òun náà ti ń di orí bọ̀ ń sìn.
Nítorí tá a wá ń sọ nísìn ni pé tá a bá wá bẹ̀rẹ̀ nísìn, sáwọn tá a wá rò bí wọ́n jẹ́ bí sọ̀pọ́tà yẹn tí wọ́n ń ṣàyà gbàǹgbà yẹn, ṣé wọn ò ní padà sẹ́yìn?
Ah, tí wọ́n bá tún gba, tí wọ́n bá gbà bọ̀dè mọ́ ṣe máa ń gbà á o, torí àbọ̀dè ló bá yé wọn jẹ́ bí ká máa gba
Owó àbẹ̀tẹ́lẹ̀.
Owó ẹ̀ ṣe.
Owó panumọ́.
Ẹ ṣe. So tí wọ́n bá tún gbà wọ́n ṣe ń gbà, so wọ́n lè rí ṣe successfully bẹ́ẹ̀. Táwọn bá tí wọ́n bá ti gbà náà, á jẹ́ pé ibi tá a ti kúrò náà la tún máa padà sí. Á jẹ́ pé gbogbo nǹkan kìtàkìràkìtà wọn náà ó kàn máa já sí asán ni, tiwa ò ní já sásán o.
Àmì àmì wọn tá a wá tún sọ nísìn ni pé tó bá kàn tiẹ̀ wà tá a bá ní òní ṣeéṣe, tó bá ṣeéṣe, ṣé àásọ lórí àásọ lórí sí òtún ní padà dá wàhálà alẹ̀ nínú àwa Yorùbá gan?
Kò lè dá wàhálà alẹ́, ojú àkàrà àmọ́ bá ṣe máa múra wa, torí irú yín báyìí tẹ́ ń interview mi lọ́wọ́ yìí, tó wáyé pé yín lẹ̀ ń ṣe, ọmọ yín kan ló ṣe wá, àbúrò yín ló ń ṣe, tẹ́ bá fuck up pàápàá la mọ̀mọ́ bá bẹ́ẹ̀ tí ẹ worú ibi tí Buhari wà ń sìn ìlú ẹ̀ yẹn Tá a bá àkọ́kọ́ àgbèrè ara wa, ẹlẹ́ẹ̀kejì ìlú ẹ̀ jìnnà.
tá a gbèdé ara wa.
So irú Buhari ń sìn báyìí, ká tó sọ pé a fẹ́ rọ́mọ ẹ̀ ṣẹ́yìn dọ́mọ ẹ̀ mọ̀ láti ìgbà tó ti ń ṣèjọba ẹ̀ dámọ̀ mi ìdámọ̀ òun gan ẹ̀kọ́ kan ní. Ẹlẹ́ẹ̀kejì, àmọ́lé àmọ́ kan máa ń gbọ́ pé bíbá làdúgbò ẹ̀, bíbá làdúgbò ẹ̀, ọwọ́ wa ò lè tó bẹ́ẹ̀. So the way bó ṣe máa treat àwọn èèyàn ẹ̀ lọ́hùn yẹn yàtọ̀ bó ṣe máa treat wa ń bí, torí mọ̀ pé àwọn èèyàn o, wọ́n ní bí kú lé ò pa ni, tìta ò pa ni. Ìgbà tó bá ti settle lé, ikú lé ò ní pa, ó dẹ̀ mọ difficult fáwọn àtàwà ń bí ká tó sọ pé àmọ́ rí mú lọ́hùn. So
Ẹ jọ, ṣé tá a bá tún wá ní ká wò gan-an, kápá aláṣẹ tán gan-an, ọ̀nà wo lẹ́yìn rò pé ó máa gbà rọrùn? Torí pé àwọn kan ti ń ṣe àwọn ilẹ̀ Ìgbò, Biafra, ó ti wà tipẹ́tipẹ́ tí wọ́n ti fún wọn. Ọ̀nà wo lẹ́yìn lérò pé ó lè gbà rọrùn?
Ó ní reason tí ò fi rọrùn fún wọn. Mẹ́ta ni wá ní Nàìjíríà. Biafra ńlá wọn ń lọ, Yorùbá ò fọwọ́ sí pé ká máa lọ, Haúsá ò fọwọ́ sí pé ká máa lọ, kò lè rọrùn láti lọ. Bẹ́ẹ̀ nísìnyí báyìí, Odùduwà lòun ń lọ, ìyẹn Yorùbá. Tí Haúsá náà bá sọ pé àwọn náà ń lọ náà, so gbogbo Nàìjíríà rẹ̀ pé ká máa kákun kọ́lọ́mú gbọ́mú ẹ̀. But tí Haúsá bá lè sọ pé àwọn náà ready ń sìn báyìí, kò tiẹ̀ sí gan ìbá Haúsá nìkan ló mọ kù, ta ló ta náà wáyé fojú sọ, àwọn náà sọ pé àwọn náà ń lọ. So ọ̀rọ̀ ti yanjú.
Ẹ ṣeun. Orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Ọláyínká Akínṣídà.
Láti?
Láti ìlú Òṣogbo.
Ẹ ṣé o.